To God be the glory. Orúkọ mi ni Ọmọọba Peter Olúwaṣọlá, ọmọ Afọlábí Ọmọrìnadé, ti agboolé Dáúdù Oyèlóbí, tí gbogbo wa mọ̀ sí ilé ìyá ọba nílùú Ọ̀yán. Àdúrà wọn gẹ́ ti gbà already, ká má ṣe àfiwé asán. Ṣùgbọ́n kókó ohun tó múnú gbogbo wa dùn lónìí ó ní wípé kì í ṣe òkú wọn là ń ṣe lónìí, à ń bá wọn yọ̀ fún ọjọ́ gígùn tí Ọlọ́run fi dá wọn lọ́lá ni. Mo wá bẹ̀ Ọlọ́run nínú àánú rẹ̀, ogun kò mọ́ ṣe mọ́ kò ní dé bá bàbá àti ìyá. Àánú tí wọ́n ní tí wọ́n fi ń ṣe àánú fáwọn ọmọ nìkejì, lórúkọ Jésù, àánú náà kò ní wọ́ mi. Bàbá mi, ìyá mi, James Adéǹkọ́lá Àdìgún Ẹ̀rí, Ẹ̀mí Ọlá Àbẹ̀jẹ́ Àyàfọlábí, mo kí pẹ́ kú oríire o, oríire ńlá leléyìí. Ọlọ́run àánú rẹ̀ yóò jẹ́ káwa náà ká dàgbà, ká dógbó, káwa náà jù yín lọ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Tàbí wọ́n ṣe ń ṣe 90 years lọ́jọ́ òní, pé kí wọ́n túbọ̀ ṣe 100 láyé nínú àlàáfíà, nínú okun, nínú ìfọ̀kànbalẹ̀. Mo tún wá gbàdúrà pé bó ti wù kí wọ́n pẹ́ láyé tó, wọn ní mọ ìkorò lórúkọ Jésù. Wọn ní jẹ̀dí bàjẹ́ lórí ọmọ ni, ọmọ ọmọ ni, ẹbí ni o, wọn ní jẹ̀dí bàjẹ́. Àwa náà tá a ṣì wá tá a wá bá wọn ṣẹ̀yẹ, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run ó fi dá wa náà lọ́lá.
E S U S, Jesus. Ẹ jẹ́ káwọn ọmọ ọwọ́ tí wọ́n ya píkṣọ̀ pẹ̀lú bàbá àti màmá.
I consider myself a very fortunate human being, born into this family of grace. Daddy and mommy, grandpa, grandma are exceptional parents. Please, let's hear it.
Appreciation. Mo dúpẹ́ onídùúró rẹ̀ bàbá tó pẹ́ mi. Ha! Appreciation. Mo dúpẹ́ onídùúró rẹ̀ bàbá tó pẹ́ mi. Bí ènìyàn kan lọ́rọ̀ mi rí. Bí ènìyàn kan lọ́rọ̀ mi rí. Bí ènìyàn kan lọ́rọ̀ mi rí o. Bí ènìyàn kan lọ́rọ̀ mi rí. Ẹ̀dá ló máa gbé. Ọba Olúwa kò mọ gbére nìkan. Bí ènìyàn kan lọ́rọ̀ mi rí. Appreciation. Mo dúpẹ́ onídùúró rẹ̀ bàbá gbọ́. Appreciation. Mo dúpẹ́ onídùúró rẹ̀ bàbá gbọ́. Dájú ìrìnà fi sọ́ọ́rẹ́ rẹ̀ fún ọba ògo. Bàbá tí màmá Fọlábí ọlọ́jọ́ ìbí ìrìnà sọ́ọ́rẹ́ rẹ̀ fún ọba ògo. Nítorí pé ìgbà tátà mi ìlú wálẹ̀ olùkọ́ ọmọ ó jẹ́ púpọ̀ májọ̀fẹ́ lèmi kó máa yọ̀ wọ́n sọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń lógo rẹ̀ inú ayé mi máa tó máa yọ̀ máa rábàbà fún ọ.
Orúkọ mi ni Clement Olúyẹmí Ọ̀dẹ́bọ̀dé. Mo jẹ́ ọmọ ọmọ sí bàbá Pa and Mrs Lucy Àfọlábí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtorí ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wọn láti ní orí ọ̀fẹ́ láti rí 90 ọdún. Orí ọ̀fẹ́ ni o. A dúpẹ́ fún ìgbé ayé wọn àti jẹ́ orí ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ àìkàìmọye tá a lè sọ nípa rẹ̀. A dúpẹ́ fún ayé wọn, a sì kí wọn pé wọ́n kú ọdún àṣeyìí sàmọ́dún. Bọ́n ṣe ṣe 90 ọdún ní ọjọ́ orí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ọdún 67 tí wọ́n ṣe ìgbéyàwó, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe 20 ọdún tí wọ́n ṣe ọdún Ẹ̀ka Foundation. Àánú, wọ́n fi àánú hàn gẹ́gẹ́ bí Jésù fi rán wa. A gbàdúrà pé àánú Ọlọ́run yóò túbọ̀ máa ṣiṣẹ́ ní ayé wọn, ayé wọn ò ní wà lójú kan. Ẹ ṣé, àdúpẹ́.
Orúkọ tèmi ni Ọ̀nàrẹ́bù Adébísí Olúwọlé Anthony. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí bàbá wa Prince James Adékanọlá Àfọlábí, ẹni tó jẹ́ bàbá àjọ St Michael Catholic Church ìlú Ọ̀yàn. Ní gbogbo ọdún tá à ń ṣe kí bàbá àjọ tó di bàbá àjọ ló máa ń gbé àwọn ẹ̀bùn ránṣẹ́ fún àwọn opó ní ọdọọdún. Gbogbo àwọn aláìní ni bàbá máa ń pín nǹkan fún ní ọdọọdún, tí mo sì jẹ́ akọ̀wé àwọn tó mójútó ètò náà. Àwa gbàdúrà sí Ọlọ́run Ọba kó bá wa lọ́ra ẹ̀mí bàbá àti ìyá wa Adékànlá, kí Ọlọ́run fún wọn ní okun àtagbára láti ṣe 120 years ní ilẹ̀ alààyè, kí ọmọ kankan má sì gbáwájú wọn. Mo kí bàbá wa àti ìyá wa kú ọdún, kú ìyèdún, àṣèyí sàmọ́dún, igba ọdún ọdún kan.
Appreciation.